Ìjọ Olùgbàlà fẹ́ ọ̀.
Ẹgbẹ́ Kérúbù ti dé. Ọkùnrin lẹ́ẹ̀kan sí. Ókè, èyí tẹ̀ wá lé ẹgbẹ́ máa gbé lọ bẹ́ẹ̀. Bó ṣe máa jẹ́ nìyẹn, ẹ ṣáà mọ̀ tí Kérúbù àti Séráfù ẹ ayọ̀ ni tó bá ti ń ṣàjọ̀dún. Ẹ̀rí kò tó máa stand up. Eléyìí la fi lọ sí àwọn yọkùn ní Fangogo nípa. Níbi tí Kérúbù and Seraphim Movement Church, Sanctuary of Healing District Àgbàlá Ìwòsàn, Saint Emmanuel Ayọ̀ ni òtún wà ní nọ́mbà 15.
Bóyá ẹ bá mi gbé Jésù yìí lárugẹ.
Ohun ànílà ń gbé lárugẹ.
Bóyá ohun ànílà ń gbé.
Ohun ànílà ń gbé lárugẹ.
Ohun ànílà ń gbé.
Ohun ànílà ń gbé lárugẹ.
Ẹ bá mi gbé Jésù yìí lárugẹ.
Ohun ànílà ń gbé lárugẹ.
Ẹ jẹ́ àgbé Jésù yìí lárugẹ.
Ohun ànílà ń gbé lárugẹ.
Bí ẹ bá ń gbọ́ mímọ́ mímọ́.
Bí ẹ bá ń gbọ́ mímọ́ mímọ́.
Bí ẹ bá ń gbọ́ ògo ògo.
Bí ẹ bá ń gbọ́ ògo ògo.
Ẹ má yà sọ ọ̀tún, ẹ má yà sósì.
Ẹ má yà sọ ọ̀tún, ẹ má yà sósì.
Ẹni Saint Emmanuel ní ká máa lọ. Bóyá ògo ó máa wọ́n. Alágbàwí mi Jésù Kristi.
Alágbàwí mi Jésù Kristi.
Jésù Kristi ọba tó jọba lọ. Bóyá o. Bóyá, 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 bóyá o. Ọmọ Jésù bóyá
The life of Chancellor of Healing District. I appreciate what you have done for me. Not for me, it is for the glory of God and for Chancellor of Healing District. I thank God for everything. To God be the glory. And that the matter will be going from strength to strength. Chancellor of Healing District, from glory to glory. Will never be the same again. I thank you and I appreciate what you have done. God always be blessing abundance. In your mighty name I pray.
Fún àjọ̀dún ìkórè àti ti ọpẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún ti ìjọ mímọ́ Kérúbù Séráfù onítẹ̀síwájú ti Emmanuel mímọ́. Òun ni a ó rí nínú Hébérù orí 6, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé 12. Our Lesson for this glorious harvest and thanksgiving service, which is the fifth of its kind of the C&S Movement Church, St. Emmanuel Branch, shall be found from the book of Hebrew, chapter 6, reading through the first 12 verses.
Mo fi rọ́mù tí màá fi bọ̀tà nínú jẹ́. Ọpẹ́lọpẹ́ rẹ̀, ayé ìbá ti bẹ̀rù wá síbẹ̀. Ọpẹ́lọpẹ́ rẹ̀, ọ̀tá ìbá ti bẹ̀rù wá bẹ̀rù.
Bàbá wa àti ẹlẹ́dàá tiwa.
Kábíyèsí.
A gbé yín ga yìn lógo Ọlọ́run. A ṣe yín lọ́ba nítorí pé ẹ̀yin nìkan ni Ọlọ́run.
Thank you, Lord.
Lẹ́yìn yín Ọlọ́run kò sí ẹlòmíràn. Èyí la fi máa kọ́ wá ní kùtùkùtù òwúrọ̀ gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ọ́re. Nítorí oore àkọ́kọ́ ni wípé ẹ mú wa sùn láyọ̀ lálẹ́ àná. Ẹ mú wa jí lówùúrọ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Nítorí pé a jí alájú wa ó ríran kedere. Etí wa gbọ́rọ̀. A dúpẹ́ wípé ẹsẹ̀ wa lè rin ọ̀nà. A dúpẹ́ wípé a ò tójú oorun dójú ikú. Bẹ́ẹ̀ la ò tójú àlá dé ipò àìsàn. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí mímọ́ gba ìyìn wa. A dúpẹ́ nítorí pé a dá ọjọ́ ìkórè sọ́nà. A dúpẹ́ wípé ẹ mú ọjọ́ pẹ́ fún wa. A dúpẹ́ wípé ẹ mú àkókò yẹ. A dúpẹ́ wípé nítorí pé ìwòyí èṣí la ṣe rí àjọ̀dún báyìí. A dúpẹ́ wípé ní àkókò yìí a ò dúró ìṣẹ́jú kan lórí ẹnikẹ́ni. Lórí olórí ìjọ a ò dúró ìṣẹ́jú kan. Lórí ìkankan nínú ọmọ ìjọ ẹ jẹ́ ká dúró ìṣẹ́jú kan. Ní district wa gangan a ò gbàwé ọ̀fọ̀. Bẹ́ẹ̀ làwa náà ò kọ tọ̀fọ̀ ránṣẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ yín o. Ní gbogbo ọ̀nà la fi sọ wípé ẹ̀yin Ọlọ́run ẹ ṣé. Nítorí pé àwọn tí wọn ò fi ayọ̀ mọ ilé wa, ẹ jẹ́ kó fi ìbànújẹ́ mọ ilé wa. Bẹ́ẹ̀ làwọn tí wọn ò mọ ìjọ yìí, ẹ jẹ́ kó mọ̀ fún ìbànújẹ́. A dúpẹ́ lónìí wípé ojú wa pé. A dúpẹ́ wípé ẹsẹ̀ wa pèlé. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa o. A dúpẹ́ nítorí pé búburú kan ò jẹ́ kó ṣubú lù wá. Àrùn kárùn ẹ̀ jẹ́ kó súnmọ́ àgọ́ wa. A dúpẹ́ wípé àwọn tí kò sí pẹ̀lú wa lónìí fún ìrìn àjò ayọ̀ ni. A gbé yín ga Ọlọ́run nítorí pé ẹ̀ ń dábìrà nínú ayé wa. A yìn yín lógo nínú ayé nítorí pé ẹ̀ ń jẹ́ èmi ni fún wa. Ọlọ́pàá ayé ẹ̀ ò jẹ́ kó mú wa. Tọ̀run ẹ̀ ò jẹ́ kó tì wá mọ́lé. Ẹ ò jẹ́ ká fi àìsàn lò gbà. Àwọn ò lọ sọ́sibítù láti lọ gbomi gbẹ̀jẹ̀ sára. Bẹ́ẹ̀ là lọ sí mọ́ṣúárì láti lọ gbòkú ọmọ. Ọlọ́run ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa.
Orin ni máa kọ in honor of bàbá wa Àyànkọ́lá. Orin náà lọ báyìí pé Adé la fi mọba, àkàn la fi mọ joyè. Adé la fi mọba, àkàn la fi mọ joyè. Agbára ìdánimọ̀ pé wọ́n wá o bàbá. Orin náà.
Thank you so much. God bless you.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún àwọn bàbá. In advance ni, torí àwọn tí mo fẹ́ sọ yìí wọ́n ń bọ̀. Ṣùgbọ́n kó má dàbí ẹni pé nígbà tí àkókò ìwàásù bá tó, àwọn máa dúró dè wọ́n pé wọ́n sọ fún wa pé wọ́n ní ọ̀nà bíi méjì tí àwọn fẹ́ lọ. So representative wọn tí wọ́n ní kó wá dúró Fáwọn káwọn tó dé, a jọ bẹ̀rẹ̀ ìsìn ní èmi ò tiẹ̀ mọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi ní ìsìn ni. Mò ń sọ̀rọ̀ nípa bàbá aládùúrà Dípọ̀ Òkèyọmí tí wọ́n jẹ́ special apostle, tí wọ́n dẹ̀ jẹ́ bàbá aládùúrà. So àwọn tí wọ́n wá ṣojú wọn báyìí kí wọ́n tó dé, àwọn ni Mosina Apostle Evangelist Ẹ̀rí Oṣó Timothy nígbà tí gbogbo ìjọ.
Ẹ káàbọ̀.
Gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti sọ ṣáájú, mo kí bàbá mi ní Olúwa, the district chairman, Emmanuel District. Ìjọ tí àwọn bàbá wa ti ń jọ́sìn ó tó méjì sí mẹ́ta. Ìjọ àkọ́kọ́ tí ó wà ní ìlú Èkó, òun ni Renewal District ní Alágbàdo, ní ìjọ bàbá wa late Special Apostle L.I. Daniel JPCOE, tí ọmọ wọn tó ń ṣe gẹ́gẹ́ bí alákòóso àti olùdarí ìjọ lọ́wọ́lọ́wọ́, the person of Special Apostle Babájídé Àkàndé Daniel JP. Ìjọ náà ní Renewal District Headquarter ní Alágbàdo. Ìjọ bàbá wa tí bàbá wọn fi lélẹ̀ fún wọn àti gẹ́gẹ́ bí ìdarí sí ẹ̀mí pé lẹ́yìn ìgbà ìpapòdà, gẹ́gẹ́ bí Mósè ṣe sọ fún Joshua pé ṣe gírí kí o sì wáyà lé, pé nígbà tí òun bá lọ, òun yóò wọ bàtà òun láti máa ṣe aṣojú òun. Ìjọ náà ní ìjọ Kérúbù and Seraphim Church, the Holy Fountain of Kérúbù and Seraphim Church, Orímọládé Worldwide ní ìlú Ìkàrẹ́. Ibẹ̀ ni àwọn bàbá wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ tó pọ̀ níwájú àwọn bàbá wa ní ọjọ́ tèní ní ìjọ tí wọ́n wà ní ìlú Èkó, ìjọ èyí gbọ́ngàn ní àjọ̀dún àkọ́kọ́ fún gbogbo bàbá ẹgbẹ́ àti ìyá ẹgbẹ́ tó wà nínú ìjọ in which we have at least, if I didn't say more of it, if I exaggerate, a ní ẹgbẹ́ tó lọ bí 46 or 52. So àbàbà ẹgbẹ́ àti ìyá ẹgbẹ́, èyí ni àjọ̀dún àkọ́kọ́. Àwọn ọ̀dẹ̀ ní patron fún ẹgbẹ́ yìí. Òun ló lè jẹ́ pé ẹlẹ́ mi ọmọ kékeré yìí ní iwájú yín láti wá ṣe àkóso ẹ̀ṣẹ̀ àṣèyí ṣàwọ́dún.
Ẹ pàtẹ́wọ́ fún wọn o.
Nígbà tá a bá ti gbé wọ ọmọ ẹ lọ́rùn, yípadà rere kó dé bá ìgbésí ayé ẹ̀. Yóò jọba. Yóò jọba.
Àmín.
Yóò jọba.
Àmín.
Ó di àṣẹ. Orí òyípadà Jésù lọ wá. Ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. A gbé oyè sí Ọlọ́run lónìí. Nígbà tó fi sọ́rùn yìí tó wọ ìgbésí ayé ẹ, ohun rere kó wọ ìgbésí ayé ẹ. Ohun gbogbo tó ti lé tó bá yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Mo pa láṣẹ, mi ò tẹ́ lábàá, ibi gbogbo tó o bá ti dé, wọ́n mọ̀ wárí fún ọ ni. Adé fìlà tí mo rí lórí ẹ, fìlà funfun ni. Ibi tó o bá ti dé látòní lọ, ọ máa ṣe bí ọba ni. Ọjọba, ọjọba, ọjọba. Anything spiritual, anything at all you receive in spiritual, surely physically you are going to receive it. Here is the spiritual process. The physical process and moral process, the Lord God will give it to you. You never be the same again. Òní sálẹ̀ ní ohun tó dára. Òní sálẹ̀ ní ohun tó dára. Ibi tó o bá ti dé, wọ́n mọ̀ wárí fún ọ ní. Orí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀. Orí rẹ̀ ò yí padà. Ọ̀sẹ̀ Olúwa wa.
Leader wa ní St. Emmanuel. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, mo kí gbogbo ẹ̀yin akórinjọ, mo kí gbogbo ìjọ lápapọ̀. Kí ni ìbá máa sọ lénìí? Bí kò ṣe oore ọ̀fẹ́ tí mo rí gbà pẹ̀lú ìtẹríba àti ìrẹ̀lẹ̀ ọkàn, mo dúró níwájú ìjọ níwọ̀n ìgbà tí mo bá wà láàyè, mo sì mọ̀ pé máa pẹ́ lórí ilẹ̀ lágbára Ọlọ́run àti bàbá wa. Mi ò ní fi ìjọ yìí sílẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ìjọ yìí náà ò ní fi mí sílẹ̀. Ọ̀nà ìbúrú lẹ gbà yọ sí mi lénìí. Mo fẹ́ wá jẹun, akọrin, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdásí ẹ̀mí. Wọ́n mi ò mọ̀ pé wọ́n máa gbélé ìsinmi lọ́rùn nídìílé mi. Àwọn bàbá wa rántí ọlá àti ọ̀dún tán lẹ́nu ìta. Wọ́n láwọn rí adé ọba lórí mi. Wọ́n á wòye pé àbí mo ti gbàgbé láti sí ìlà tí mo dé wájú. Wọ́n mọ̀ pé ẹ̀mí ló ń bá wọn sọ̀rọ̀. Ẹ̀mí náà ní kí wọ́n sílẹ̀ wá. Ọba ayé ó kéré sí ọba ayérayé. I pledge before this church that for as long as God gives me life, I will continue to obey God because He's the giver of life, without whom we are all nothing. Mo nígbàgbọ́ pé gbogbo òkè ìṣòro wa nínú ìjọ yìí ló wá bá a sọ àtẹ́lẹ̀. À ń sọ̀rọ̀ nípa ilé ìjọsìn Emmanuel. Mo nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà ó di ṣíṣe. Ó ló di ṣíṣe. Bí àwọn bàbá wa ti sọ àtẹ́gùn kò lè yí padà. Jésù Olúwa wa. Now, lénìí, anniversary will be ₦100,000.
Ọ̀rọ̀ wa ò lè tó wéwé ká ṣáà máa dúpẹ́. Ayé ṣe lórí o, kò má rí bẹ́ẹ̀. Ọlọ́run ọba màá ní. Èrò tọ́rọ̀ ní wípé àwa ká máa jọdún kan sọ. Èrò tọ́rọ̀ sí wa ní wípé ká máa jọdún kan.
Iwájú ayọ̀ ni nínú ayé Àgàgà nínú ayé tèmi, kí tó join ìjọ Emmanuel, mo mọ ipò tí mo wà.
Ṣé wọ́n wà? Ṣé wọ́n ti dé?
Ṣùgbọ́n nígbà tí mo join ìjọ ìyá, ayọ̀ mi ń kún sí lẹ́sẹ̀kẹsẹ̀. Òun lọ́lọ́run ìjọ Emmanuel náà lójújú o. Mímọ́, mímọ́, mímọ́. Òun ló fi gbé ìjọ ìsílẹ̀, òun sì ní gbogbo wa ń tẹ̀lé. Ẹ ṣáà rí mọ́mì ṣe ń jọ. Ẹ lè rí imagine.
Wọ́n lè bá mi fún gbogbo àwọn tó ń wá sí àjọ̀dún yìí láti ìlú òkèèrè ni o, ilẹ̀ yìí ni o, òkèèrè lómi ní òkò lágbàá. Àmì mọ́mẹ́ ẹ tún bá mi mú jọ sí. Ọdún karùn-ún tí Saint Emmanuel tá a ṣe, àwọn èkó la fi ń ṣe o, àwọn olórí olórí àgbààgbààgbà tá a ìjọ Kérúbù àti Séráfù onítẹ̀síwájú tá a mọ̀ sí CNS movement lára orin bàbá wa ẹ Yorùbá bọ̀ wọ́n ní ẹnu ọlọ́fà láti gbọ́ mo tásà ó tó ṣe bí òwe. Ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tó ń
President Dr. Samson Abiodun Arántí Ọlá Chairman,
Bàbá mi yìí kò lẹ́dùn nínú ìjọ onítẹ̀síwájú gbogbo àgbáyé pátápátá.
Àti chairman of the district láti di olórí àwọn branches ó kéré jù 10 sí 15. Tó nídìí eléyìí ní àárín ìgbìmọ̀ CNS movement gbogbo àgbáyé, dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ pé
Bàbá, àwọn aláṣọ funfun kan wà ní ayé sí ní orí ẹ̀rọ ayélujára tó jẹ́ pé nínú aṣọ àdúrà ni wọ́n ti ń mú ẹ̀dà ọ̀rọ̀ ká má gbé jáde ọ̀rọ̀ òdì sí ara wọn. Ìmọ̀ràn wọn la lè gba irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀?
Ìmọ̀ràn tá a lè gbà á ní pé ẹnikẹ́ni tó bá gba Jésù Kristi gbọ́, ní kí ó máa kú òkú. Ọlẹ́yìn bá gba Jésù Kristi gbọ́, ọ̀nà rẹ̀ ò ní lọ déédéé bó ti yẹ kó lọ. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ojú òye ohun tó yẹ kó yé wọn. Kò dẹ̀ tó ẹ̀kọ́. Tó bá jẹ́ pé wọ́n kọ́ ẹ̀kọ́ nípa Ọlọ́run, àwọn ohun yóò lọ dáadáa. Wọ́n ní ìjẹ́ ìwé tẹ́ńkà ó yé yín. Wọ́n ní kò yé àwọn.
Ẹ ṣé sà bẹ́ẹ̀.
Ò ní tẹ́lẹ̀ ní ohun tó dára. Mo pa láṣẹ ní òjá dábàá. Ẹ̀mí ọgbọ́n òye ìmọ̀. Ẹ̀mí àkọ́kọ́ abẹ́ ìmọ̀ Ọlọ́run. Tó ń pè ní divine wisdom, understanding of the knowledge of God. The Lord God will persist upon you.
Amen.
Both spiritual, physical. The Lord God will persist upon you.
Amen.
You never be the same again. All your undertaking will be successful.
Amen.
Anything you lay your hand will be successful.
Amen.
You will be blessed in abundance. In Jesus' mighty name I pray.
Amen. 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 In Jesus' name.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hosanna. Hosanna. Hosanna.
Hosanna.
Iye.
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 God is good.
All the time.
All the time.
Lord is good.
Ayọ̀ ni o.
Ayọ̀.
Ayọ̀ ni o. Ayọ̀ ni o. Ayọ̀ ni tán lé yín. Jésù Olúwa wa. Ẹ̀kọ́ kíkà kan ṣoṣo.
Orí ọ̀fẹ́ láti bọ́ olùgbàlà jọba Olúwa yóò fi fún wa. Ó gbàdúrà yìí pé ohun tó ń kọ́ni lẹ́sẹ̀, Olúwa kò ní jẹ́ kó dé bá wa. Àwọn ohun tí a tún lè fi ṣe àpẹẹrẹ gẹ́gẹ́ bí Jésù Kristi Olúwa. Ìjẹ́ ká wo Deuteronomy 26. Nígbà tí Olúwa pàṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì pé bí gbogbo ohun àkọ́sọ yín ẹ mú wá sí Olúwa gẹ́gẹ́ bí ìkórè. Deuteronomy 26.
Yóò sì ṣe.
Yóò sì ṣe.
Nígbà tí wọ́n bá dé ilẹ̀ náà.
Nígbà tí ẹ̀yin bá dé ilẹ̀ náà.
Tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ.
Ẹni sùúrù bá mi. Ẹ̀yin àgbàlá ìwòsàn, Olúwa ń bá wa wí, ó ní yóò sì ṣe. Nígbà tí àwọn bá dé ilẹ̀ náà, torí wọn gbàgbọ́ pé kí ọdún yìí tó parí, Olúwa yóò mú wa dé ilẹ̀ náà. Mọ̀ bàbá.
Tí ìwọ sì gbà, tí ìwọ sì jókòó nínú rẹ̀. Kí ìwọ kí ó mú nínú àkọ́so gbogbo èso ilẹ̀ rẹ. Tí ìwọ ò mú sí inú ilé rẹ wá. Tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Kí ìwọ kí ó sì fi sínú àgbò. Kí ìwọ kí ó sì lọ sí ilé tí Olúwa Ọlọ́run rẹ tí ó yàn láti fi orúkọ rẹ̀ sí. Kí ìwọ kí ó sì tọ̀ àlùfáà náà lọ, tí yóò wá ní ọjọ́ wọ̀n-ọn-nì, tí ó sì wí fún un pé,
Tú sí wọn lẹ́nu dáadáa. Tú sí wọn lẹ́nu dáadáa.
Òun sì sọ̀kalẹ̀ wá sí Íjíbítì, ó sì ṣe àtìpó níbẹ̀ tòun ti ènìyàn díẹ̀ níbẹ̀, yóò sì di orílẹ̀-èdè ńlá, alágbára àti púpọ̀. Àwọn ará Íjíbítì sì hùwà búburú sí wa, wọ́n sì pọ́n wa lójú, wọ́n sì di ẹrù wúwo wá. Àwa sì ké pe Olúwa Ọlọ́run àwọn bàbá wa, Olúwa sì gbọ́ ohùn wa, ó sì wo ìpọ́njú.
Wọ́n mú wa lọ. Ẹ rọ̀ pé àwọn kan la jọ bẹ̀rẹ̀. Nígbà tó dé àárín méjì, àwọn kan pẹ̀lú wa. Nígbà tí a bá tún máa dé, àwọn kan á pẹ̀lú wa. Torí ní Ísírẹ́lì nígbà yẹn lọ́hùn-ún, àwọn ọmọ Ísírẹ́lì nìkan ló máa ń fún lórí ọ̀fẹ́ láti mú ohun ọ̀sìn wọn wá. Wọ́n bìrì fún pé àwọn tó bá jẹ́ àlejò àti àtìpó tó wá sìn níbẹ̀ yẹn, wọn ò lẹ́tọ̀ọ́ láti jẹ àǹfààní. Torí Bíbélì ní ẹmú ìdámẹ́wàá wọn wá sínú ilé mi, tó ń jẹ́ kó má lè pọ̀, pé kóun lè fún sí iṣẹ́ ọwọ́ wọn. Torí pé wọn ò fẹ́ jẹ́ káwọn ẹ̀kọ́ ṣe kí ni kọ́ ní ìlọsíwájú. Ṣùgbọ́n Ọlọ́run kọ sí Mósè, ó ní àti àlejò àtonílé ní kó mú ọrẹ wá. Gẹ́gẹ́ bí àwọn bàbá rẹ̀ sọ fún wa, wọ́n ní pé ká mọ́wọ́ ìkórè wá. A ti sọ fún wa látọdún tó kọjá. Tó pé báyìí ṣèkórè ní November sí yìí, tó máa di December, a ti máa sọ pé a fẹ́ yan àwọn ìkórè, ìgbìmọ̀ ìkórè míì. A ti máa sọ fún wa tó bá tó máa di January, tá a bá sọ lọ́sẹ̀ kìíní, tá a bá sọ lọ́sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, nígbà tó máa di first week ní February, àwọn pé a ti yan àwọn ìgbìmọ̀ tuntun. Owó ìkórè àwọn obìnrin 10,000, owó ìkórè àwọn ọkùnrin àti rẹ̀ àti ṣe kí ni a ti máa múra. Ṣùgbọ́n ní ìpín sọ́ọ̀dì nígbà yẹn, wọ́n fún wọn láàyè. Ṣùgbọ́n Ọlọ́run wá sọ fún Mósè pé àti àlejò àti onílé ni kó máa mú ọrẹ wá. Torí pé gbogbo wọn ló ń ṣiṣẹ́. Ó fẹ́ bí a ṣe wà nílùú Èkó sí i, àwọn sọ pé àwọn tó wá láti ìlú kejì wọn ò ní san tax. Ẹjọ́ ìjọ pọ́sibù. Sí ìtọ́ bí ń san tax, àwọn náà lẹ́tọ̀ọ́ wá láti ṣe kí ni. Tó bá náà bọ́ rẹ̀ bọ̀, ọ̀dọ̀ bàbá wa, àwọn alákòóso, àwọn tó jẹ́ leader in charge, wọ́n máa ṣe kí ni, wọ́n máa pè fún. Àwọn wọn gbé lọ síwájú pẹpẹ láti yà á sí mímọ́ kí Ọlọ́run kó lè ṣe kí ni, kó tẹ́wọ́ gbọpẹ́ wọn. Torí pé nígbà yẹn lọ́hùn-ún, Ọlọ́run kọ sí Ébẹ́lì. Ó ní kó mú wọn àkọ́ṣe nínú ohun iṣẹ́ rẹ̀ ó mú wá fún. Bẹ́ẹ̀ náà ló sọ fún arákùnrin rẹ̀ Kéènì pẹ̀lú. Ṣùgbọ́n Kéènì ṣe èyí tó wù ú nígbà tí Ébẹ́lì ṣe kí ni, ó yan èyí tó dára, Ọlọ́run sì ṣe kí ni, ó gba ọrẹ ọpẹ́ rẹ̀. Bàbá mi àti ìyá mi nínú Olúwa, ìjẹ́ ohun tó dára ló mú wá fún Olúwa? Ìwọ tó fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe tiẹ̀ láṣẹ pé ìjẹ́ tí mú kọ́kọ́ wá fún Olúwa? Ìwé Galatia 6:7, ẹ jọ̀ọ́, kí ló sọ fún wa? A ò lè kọ́ Ọlọ́run. Torí ohunkóhun tí o bá ti fúrúgbìn, òun yóò ṣe kí ni? Òun láti ẹ̀mí, òun yóò ká ìyà nípẹ̀kun. Ńlọ adé wa ní Jésù Kristi ó ṣe kí ni, ó jókòó sọ́wọ́ ọ̀tún Ọlọ́run. Torí bó ṣe kí ni, ó fúrúgbìn rere ni. Kò fún ohun tí ayé yìí, ó ti kú sóhun tí ayé, ṣùgbọ́n ṣe kí ni, ó kọjú sóhun tọ̀run. Ará nínú Olúwa, ìjẹ́ tá a bá wọ̀ ọ́ nínú ìgbàgbọ́, ìjẹ́ ìgbàgbọ́ ẹ lè mú ẹ ṣe àṣepé iṣẹ́? Ìjẹ́ pé nígbà bá tún kúrò níwájú Olúwa, ṣé kìí ṣe pé o tún lọ sọ́dọ̀ ẹlòmíì? Ṣé kìí ṣe pé o tún lọ wò ó pé ẹ̀jẹ̀ bá mi yẹ̀ wò ó? Gẹ́gẹ́ bí Anna ṣe ṣe ní ọjọ́ wọn nù. Nígbà tó wà níwájú Olúwa, gẹ́gẹ́ bí a ṣe wá sí àgbàlá ìwòsàn yìí, àwọn náà máa lọ lọ́dọọdún láti lọ ṣe ìkórè. Ṣùgbọ́n arábìnrin rẹ̀ á máa gbẹ́gbọ́n rẹ̀, kí ló tún lọ ṣe? Ìwọ nìkan ló kúkú ń lọ. Ṣùgbọ́n Anna kò wo ìtìjú, kò wo ẹ̀gàn. Gẹ́gẹ́ bí Jésù Olùgbàlà ò tí wo ìtìjú àti ẹ̀gàn. Ó pe ìtì sẹ́gbẹ̀ẹ́ kan. Ó sì ń bá ó ti tẹnumọ́ Jésù. Ó wọ Olùgbàlà. Nígbà tí alàgbà mi lọ bá, ó ní arábìnrin, tó o bá ti mu ọtí, ò jẹ́ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Kí ló dé tó wọ́n fi máa yọ ọ́ lẹ́nu? Ó ní Olúwa rẹ̀ kò mú ọtí, ẹ̀tù ọkọ mi lèmi tún kalẹ̀ níwájú Olúwa. Ṣùgbọ́n lẹ́yìn náà ńkọ́, Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run dá lóhùn. Ọlọ́run sì fẹ́ ẹ̀gbọ́n rẹ̀ rẹ́. Mo gbàdúrà ní orúkọ Jésù, gbogbo ẹ̀gàn kẹ́gàn, gbogbo táyé fi ń sọ̀rọ̀ sí ọ lára tí wọ́n kàtẹ́, Olúwa yóò fẹ́ ẹ̀gàn yìí rẹ́. Olùgbàlà ń kọjá lọ, ó ní arákùnrin, jẹ́ ká mú alára dání. Ó fún olùgbàlà, ó ní ọ̀gbẹ́ni, kí ó ṣe ní tirẹ̀ kó tó bí ẹnì tí ti wà níbí. Torí ìwé mímọ́ jẹ́ kó yé mi pé for the past 38 years ó ti wà mẹ́rẹ̀, ṣùgbọ́n kò rẹ́ tó máa ràn án lọ́wọ́. Ó gbàdúrà ohun tó pọ̀ sí ẹni ìránṣẹ́ wọn pé kí àkéte ẹ̀kọ́ sì máa rìn lẹ́yìn pé gbogbo wàhálà tó ti ń bá ọ fà á ẹgbẹ́ lórí pé àti ìjọ Ọlọ́run nínú ọdún karùn-ún yìí, mo gbàdúrà pé ohun náà yóò pọ̀ sí wa lẹ́mìí. Kí a tó lè ṣe yìí, ká tó lè ṣàmì, Ọlọ́run máa wo òkòkò wọn wa lára. Kí ló fẹ́ wọ̀ mọ́ra? Ẹ jẹ́ ká wo Luke 6:38. Kí ló sọ fún? Kí o tó lè kó ohunkóhun ṣe, time of give and take. O gbọ́dọ̀ fún Ọlọ́run kó tó ṣe pé kí ni òun náà tún fẹ́ gbà padà. Ó dán bàbá ńlá wa wò, Ábúráhámù. Ó ní ọmọ yìí ṣé kí ni kó o fi fún mi? Ṣùgbọ́n Ábúráhámù ó mọ̀ pé Ọlọ́run kò lè ever fail òun. Ó máa ṣe ṣe sẹ́. Torí ó bìí pé our God is God of possibility. There is nothing that is possible for you to do.
Gbogbo orí kọ̀ọ̀kan tó wá sílé ni pé ìlérí àti májẹ̀mú Olúwa á ṣẹ nínú ayé wọn. Lábẹ́ bó ti wù kó le tó lórílẹ̀‐èdè Nàìjíríà, kò ní lè mọ́ wọn lára. Àtọkùnrin àtọmọdé àti àgbà, gbogbo alámarí tiwa ṣe. Wọn lápọ̀tẹ̀ lẹ́sẹ̀ wọnú ìjọ Saint Emmanuel torí ìjọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìlérí àti májẹ̀mú náà á wá sí ìmúṣẹ nínú ayé wọn. Gbogbo tó wá ń retí nínú ọdún tuntun náà lọ yìí, láìrò tẹ́lẹ̀, Ọlọ́run á ṣe fún wọn. Lọ́nà àrà, lọ́nà ìyá, Ọlọ́run á ṣe fún wọn. Ìjọ Ọlọ́run náà á dẹ̀ máa tẹ̀síwájú. Jésù Olúwa wa.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Mrs. Ẹbí Òjòmíye Olúṣọlá.
Richard, ọmọ ìjọ St Emmanuel ẹ̀yin náà sà. Bí ọdún mélòó lẹ ti wà níbí báyìí sà?
Láti ìbẹ̀rẹ̀.
Láti ìbẹ̀rẹ̀.
Ohun tí St. Emmanuel ti ṣe, ó ti tó ní dáradára, ó ti pọ̀ gan o. Ṣùgbọ́n gbogbo ẹ̀ á lè máa kà nítorí pé ilé Olúwa ni. Ṣùgbọ́n máa fi àsìkò yíwọ àwọn èèyàn tó pọ̀ lágbègbè nínú àpapọ̀ mọ́ wa kó wá wo tọ́lọ́run ṣe, torí Ọlọ́run wà nígbà yìí lóòótọ́. Indeed, God is really here, so ìyẹn ni mo lè sọ.
Wọ́n yapa, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àwọn ládéládé ṣe ń bọ̀ lọ́nà. Àwọn bàbá wa tó ti wà ní ìkàlẹ̀ báyìí báyìí, ẹ jọ ẹ fẹ́ pọ̀ ní wọn àwọn
Ni wọ́n decorate.
Àwọn náà ní bàbá wa Àìṣe Apàṣẹ Òjókòrò àti bàbá wa Àlàbà Òjókòrò, Òjókòrò, sọ́rí, Òjókòrò. Wọlé fún wọn ní ẹ bá mi fún wọn. Àwọn alájọ̀dún yẹn làwọn ti sá sí.
Torí ẹ̀ ti
Ẹ lọ bá ẹ̀jì àwọn lọ́jọ́ kò.
Wọ́n ní ètò àrísọ̀
Ilé ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún wà bẹ́ẹ̀.
Mo dúpẹ́.
Ó sàn láti jẹ́ gbọ́rọ̀
Àìsí tí mo rí. Orí burúkú kì máa ń ṣe ti
Most Apostle Evangelist Ẹ̀rí Oṣó Timothy.
Mo rí pé ó dàbí pé ẹ̀yin ò kì í ṣe ara wa ní ìjọ Emmanuel. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí nìkan tó gbé yín débi báyìí?
Ẹ ṣe ọmọ ìjọ Emmanuel náà ni mí, torí pé gbogbo alápapọ̀ Kérúbù and Seraphim.
Àwọn alájọ̀dún pátá, ẹ jẹ́ ká wọlé síbí.
Ẹ kan tó gbé wá bí lọ́jọ́ tèmi pé látọ̀dọ̀ àwọn bàbá wa Senior Special Apostle Dr. Honorable Babátúndé Dípò Òkèyọmí, àwọn ní ayọ̀ gẹ́gẹ́ bí oníwàásù fún àjọ̀dún ọdún karùn-ún ti àgbàlá ìwòsàn. Ṣùgbọ́n torí pé iṣẹ́ pọ̀, kò sí alágbàṣe, wọ́n tún ní ìpẹ̀lú ìfúnméjì náírà kan
Mo tún dúpẹ́ orí ọlá o.
Láti máa
Ẹni tí a sì máa gbé dádì dìde lẹ́ẹ̀kan sí.
Olú àkókò òwò Ọlọ́run jákò kó dàbò rẹ̀. Nígbà tí.
Ìjọ ìbá máa tún máa ṣe gẹ́gẹ́ bí ìwé wọ́n ṣe sọ pé wọ́n mú wa lọ sí ìlérí. Mo gbàdúrà pé Olúwa yóò mú ìjọ yìí lọ sí ìlérí. Àti gbogbo àwọn tó wá nílé yìí, bá ṣe fayọ̀ wá bí wọ́n fayọ̀ padà sílé wa. Àsúnmọ́ ọdún ọdún súnmọ́ wa.
Ṣé rí ìyẹn tẹ̀sí ẹ̀ sọ yẹn pé wọ́n mọ Ọlọ́run, wọ́n ṣe déédéé bí ẹ̀sìn tó dùn fún mi. Ẹ jẹ́ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn tó ń jọ yín lé. Ẹ ṣé. Orí pé ní ìjọ ayọ̀ ní la wà nínú yín dùn, ayọ̀ yín dùn torí mo ti sáà Florence yẹn, mo rí bẹ́ẹ̀ náà ṣe ṣe ìjọ sáré. Ẹ jẹ́ kí lórúkọ yín fáwọn tó ń jọ yín lé.
Our mother of the day, I think she's around. Our mother of the day in the person of High Chief Dr. Mrs. Olúwatósìn Dọ̀pẹ̀sí. Olúwatósìn Dọ̀pẹ̀sí. Ẹ bá mi fún wọn lórí. Mọ́mí.
Orúkọ mi ni Àgbà Oyè Fáwẹ̀mímọ́ Àyìndé Àjàlá, tí mo jẹ́ Àràbà tìlú Òjò lábẹ́ ọba Rílíwàn tó wà lájẹ̀dá yìí, kábíyèsí lórí adé. Bákan náà ni mo jẹ́ aláàgbá ọ̀jẹ̀.
Daddy, gẹ́gẹ́ bí olóyè tẹ́ jẹ́, a rí yín nínú ilé ìjọsìn Saint Emmanuel. Ṣé ẹ lè sọ ní ṣókí kí nìkan tó gbé yín dé bíbà?
Àwa gẹ́gẹ́ bí olóyè tèmi jẹ́, olóyè tèmi, olóyè ìfẹ́ ni, tó ń fi ìfẹ́ ṣe ohun gbogbo. Orí ẹ̀ àwọn ṣọ́ọ̀ṣì Ayọ̀ ni wọ́n wà ní Bọ̀dé Thomas níbí lóde báyìí. Àwọn ni wọ́n invite wá sí fún àjọ̀dún ìkórè ọdún 5 wọn tí wọ́n ṣe. Làwọn bá wọn yọ̀, làwọn bá wọn jó sí.
Báwo wà nínú yín ṣe dùn tó ní bíbà yìí lé?
Inú mi dùn torí pé mo bá àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn pàdé, mo dẹ̀ bá gbogbo ọmọ ọ̀dọ́, inú wọn dùn, wọ́n tú yáyá, wọ́n jó, wọ́n yọ̀ gẹ́gẹ́ bí àjọ̀dún náà. Inú mi dẹ̀ dùn pé èmi náà wà nínú ara wọn. Mo bá wọn
Àdúrà ní ṣókí.
Àdúrà mi ni pé ìjọ yìí kò ní túká, wọ́n máa gbèrú sí i. Gbogbo ẹni tó bá wá síbí, gbogbo ẹnikẹ́ni tó bá gbé ṣòro wá bí, ìṣòro wọn á máa di pẹ̀tẹ́lẹ̀. Wọ́n máa tó bá bẹ́ kú wọnú ìjọ yìí, wọ́n máa bẹ́ẹ̀rẹ̀ wọnú jáde. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin oníròyìn, ẹ̀yin náà ẹ̀ ní tẹnu gbogbo ọ̀rọ̀ ẹ máa mọ̀ ṣe máa dà fún yàrá ìjọ.
Ẹ ṣe gan sí.
Olóyè Akínlábí Aliu. Ẹni tó jẹ́ mínísítà ìṣáájú wọn, ó jẹ́ ọ̀rẹ́ mi pàtàkì, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ tá a ti jọ ń bọ̀ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n tí wá di pé àjọ̀dún tó fẹ́ ṣe ní ọdún yẹn ní olóyè kò gbọdọ̀ má wá sí
Sí àjọ̀dún yìí.
So lèmi náà fi
Ṣọ́dọọdún lẹ máa ń wá àbí ìgbé eléyìí nígbà àkọ́kọ́?
Eléyìí ni àkọ́kọ́ tí màá fún wa bá wọn ṣe àjọ̀dún.
Báwo wá lẹ ṣe wá rí èní yìí sí?
Inú mi dùn púpọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà tí mo dé báyìí pẹ̀lú bí gbogbo ètò náà ṣe lọ lẹ́sẹẹsẹ tí Olúwa bá wa péjọ ń bẹ̀ tó jẹ́ alága fún wa, tó ó jẹ́ ẹ̀rí ọkàn fún mi.
Orúkọ yín
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Olóyè Akínlábí Aliu, Apàṣẹ ti ìlú Ìṣọ̀kan Ìjàyè.
Ẹ ṣé púpọ̀. Ẹ ṣàlùyẹ dùn. A ti ṣe kí ni, a ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. A ti ń bá bọ̀. Ó ti lọ tó wọ́n kàn lágbára lọ́wọ́ Ọlọ́run. Ní orúkọ Kérúbù Islam Movement Church, ẹ̀ Secretary of the District, ní St. Emmanuel. Dájọ́ bá mi dárúkọ yín fún gbogbo àwọn tó ń wà lọ́wọ́lọ́wọ́ báyìí sà.
Orúkọ mi, Special Apostle Engineer Emmanuel Taiwo Ọlámbíwọ̀nínú Ìgbà, tí mo jẹ́ olórí àti Darí ìjọ mímọ́ Kérúbù Séráfù onítẹ̀síwájú Saint Emmanuel Branch tó wà ní Ògúnlẹ́sì ní Bọ̀dé Thomas ní Ìpéjú.
Ìpéjú ní Onípàánù níbí. Ní Onípàánù níbí.
Very close to Awoyo Junction and Onipanu filling station.
Lọ́dọ̀ bá.
I'm very grateful to Almighty God for the success of this harvest. Inú mi dùn gan o, inú mi dùn, ọpẹ́ ní fọ́lọ́run in short.
Ní ṣókí, ó tọ́dún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Ẹ ṣe, àjọ̀dún ọdún karùn-ún là ń ṣe. Olúwa gbé wa kalẹ̀ ní December 2018. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà wa náà rèé. Àwọn ọ̀tá sọ yí pé wọ́n tó lọ́dún 2 wọ́n á ti túká. Mo dúpẹ́ pé Ọlọ́run kó wa jọ. Kò gbà kí èṣù àbọ̀tà kó wa ká. Kò ní forúkọ rẹ̀ lóko. Tó bá jẹ́ pé kí n máa sọ̀rọ̀ lórí àwọn tó dúró tì mí síwájú, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun la dúró tì ní tí kì í dúró tì ní. Àwọn ọkùnrin wà, àwọn obìnrin wà. Ọjọ́ ọ̀rọ̀ òtí tó, nígbà tọ́jọ́ ọ̀rọ̀ bá dé, a máa dárúkọ wọn nípọ̀. Ẹ jẹ́ ká sì fi pamọ́.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá bá yín ṣàjọ̀dún lénìí.
Well, honestly speaking, I'm very, very happy. Mo dúpẹ́ gan lọ́wọ́ ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà tí wọ́n bá wa rí ìṣòkèṣọ̀ ní Kórè lọ́dún 2000. Mo jẹ́ gbàládùra fún olú ìkórè àkúrẹ́ ayọ̀ lọ́wọ́. Nígbà tí ó bá jọ pé ló wà á tún jọ ṣe ojú á pé ẹsẹ̀ á pè, ẹnikẹ́ni nínú wa kò ní kú òjijì. Orí wa ò ní sùn lọ́gbàrá ẹ̀jẹ̀, àwọn Ọlọ́run ló máa bá wa gbé. Jésù.
Orúkọ yín lẹ́ẹ̀kan
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ò yí padà, èmi ọmọ kékeré, Special Apostle Engineer Emmanuel Taiwo Ọlámíwọ̀n nínú ọmọ Ògúnjìyà, olórí àtolùdarí ìjọ Saint Emmanuel tó wà ní Bọ̀dé Thomas by Ògúnlẹ̀sì Street, nítòsí Awóyọmí mọ́ nípa nìkúlé.
Ẹ ṣe ṣe sàbọ̀.
Bàbá wa wá ṣe, ìbí yóò sì pa wọ́n, wọ́n ní kò lè pọ̀ sí i. Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, bàbá wa wá ṣe, wọ́n ní kò sáré lókè, ó wáyé fún mi lókè, ògbógbó fọ́lẹ̀ wá, ìyanu lórúkọ rẹ̀, kò sáré lókè, ó wáyé fún wa lókè, ògbógbó fọ́lẹ̀ ìyanu lórúkọ rẹ̀ lókè. Ògbógbó fọ́lẹ̀ ìyanu lórúkọ rẹ̀, kò sáré lókè. Ògbógbó fọ́lẹ̀ ìyanu lórúkọ rẹ̀.
Kò ṣe é. Ok, ó yẹ bá mi jójó yẹn. Ẹ bá mi dárúkọ yín sà.
Ó sì àkọsọ bí Bọ́lá Jàdù.
Ẹ̀yin kọ́ sà.
Ó sì àkọsọ bí Adéjọba.
Ṣọ́mọjọ yìí ní sà. Níbo nìyẹn wà sà? Ṣáyọ̀ ní náà ni sà. Ẹ wá bá wọn ṣàjọ̀dún lẹ́yìn àjọ̀dún ọdún kelòó? Ẹ bá mi gbàdúrà fún gbogbo ọmọ ìjọ C&S Movement pátá.
Àgbàdo àwọn ọlọ́run àlàyé àti gbogbo àwọn tó wá láti òkè ìjọba àwọn àtẹ̀síwájú.
Àmín.
Gbogbo àwọn tó wá.
Mú aláìlèpín ló jẹ́ ìjìnlẹ̀ aláìlètúrò. Ìràwọ̀ ń yọ láláì ló òṣùpá ń ta fọ́kùn.